Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọmọ kú, ọmọ òfò, ọmọ àdábà lé kábíyèsí, ọmọ àdábà òde. Ọmọ Aláàfin Ọ̀yọ́, ó lè mọ̀ yálà ìyá tó bí ọ. Kábíyèsí, ẹ ṣènáwó kí wọ́n dá mi dúró lẹ́nu ọ̀nà.
Làgìrì ọ̀làgìrì kàkà tí bẹ́ẹ̀
Gẹ́gẹ́ bí
ọmọ
kábíyèsí,
ọmọ tí bàbá
kábíyèsí, ẹ bá mi ọmọ Aláàfin Ọ̀yọ́, wọ́n wá rí ọlọ́mọ ìyá
Ọláìwọlá ságìrì làgìrì ọ̀làgìrì kàkà tí bẹ́ẹ̀ nù. Ọmọ àdábà ọ̀lẹ́, ọmọ àdábà òde.
Ẹ jẹ́ ká rọrùn náà.
Sọ̀bì àti mọ́kànlẹ́gbọ̀n múyàwó lábẹ́. Ọláìwọlá alọ́níkálukú ọ̀sùn ló tiẹ̀. Ọláìwọlá alóníkálukú kó sọ̀rọ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Iná bara ń ta òjò pálámi ọkà yọ làlà. Àtàndá aláyà àmàlàdé. Ọláìwọlá méje nìrè méje lògùn títìrì méje ìní kí ọmọ olúkú ewu ilé tìrì ilé kó ìkàn tìrì wẹ̀wẹ̀jẹ̀ ìkókóso tìrì pẹ̀kú ìwọ̀ tìrì pẹja ọkà bàbà tìrì fún olóko bí ọmọ kékeré bí ọba bàgbà jẹun títìrì ní tìrì òkè tìrì mọ́wọ́ bàbá kú dẹ́kù tọmọdé tàgbà tí bẹ́ẹ̀ bí ẹsẹ̀ kábíyèsí bá láàfin. Ọkùnrin kúkúrú àbọ̀gùn gbangba láyà kìnìún ojú àbáta irúnmọlẹ̀ tí gbẹ́nu ààfin. Ọláìwọlá àpagbé àtàndá o àpagbé ni bí olóde bá pa ní àpagbé ẹni sọ̀kọ́ bá pa àpagbé ni. Ọláìwọlá àtàndá ẹni ọba pa àpagbé ni àgbàjọ wọ́pọ̀. Ọláìwọlá sẹ́kiri làgìrì ọ̀làgìrì kàkà tí gbẹ́dùn bọ̀ ọdẹ gòǹgò tí rìn tómitómi. Ọláìwọlá ọmọ olúkú ewu àtàndá àláyà àlàdé.
Kábíyèsí Aláàfin Àtàndá máa wọlé bẹ́ẹ̀ rọra ọmọdé ẹ̀mí kọ̀mọ̀ bí òwú ọmọ lóko lọ́wìnì ọmọ gbàkúlọ̀gbà ọdẹ gògò tìrì tómi tómi abẹ́gbẹ́gbẹ́ rí àṣẹ ọdẹ ẹni bàbá ọlọ́wọ́ yìí ọmọ àgbà pẹ́tọ̀pẹ́ tọ̀pẹ́ Aláàfin agbókè ọ̀wìnì tódò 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 ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́ òkè ọ̀wìnì ẹ̀gbọ́n adé ní èbìjà tẹ́bàjà wá ẹni ọ̀gá lára wẹ́ olúwa rẹ̀ ẹni wá gbọ́n èrò táwọn nínú ọgbà yìí ẹsẹ̀ kábíyèsí fọláàfin ọba lónìí tó fi dé Sókótó lẹ́wọ̀n lápá kò pì látọ̀rí okoya bá kọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa kó wájú kábíyèsí o. Ètò ẹ̀yà náà tó ó tó ná.
Agbọ́sásá mẹ́sàn-án àtẹ̀dá agbẹ́ àyàmáyà àtẹ̀dá olókìtì dẹ́rùbàyàn àtẹ̀dá ọmọ kú ọmọ àrùn Ọmọ ẹja, ọmọ ẹ̀ta, ọmọ àdábà alẹ́, ẹwọ́ àtẹ dẹ́lọ́mọ àti àtìmọ́lódé adẹ́rìbí ìgbé ọmọ lọ́wọ́ yín Aláàfin Àtàndá ọmọ lọ́wọ́ lọ́dún ẹwọ́ Àtàndá ọmọ lọ́wọ́ lọ́dún Àtàndá bí ìyèrè adẹ́rìbí ìgbé.
Ẹ̀yà lọ́nà Ààrẹ Ọ̀nà Kakanfò bú àti bàbá ẹ kú ò lọ́nà. Ètò ẹ̀yà ń tó náà. Ẹjẹ́ àárẹ̀ jókòó. Ẹjẹ́ asún ẹ̀yìn. Ẹ ti ẹ̀sùn ẹ̀yìn náà. Ẹ̀sùn ẹ̀yìn. Ẹ̀yin ayàwòrán wa, ẹ̀sùn ẹ̀yìn sẹ̀.
Ọmọ nílé orí ọmọ ẹ̀yà òkè àṣàbí aládé lẹ́yìn ìgbàrí ogun ọmọ kúkú gba tẹ́rẹ́ ọkọ̀ sọba diwí òkè tìrìkọ́ ọmọ wo bàbá kúndẹ́fù.
Well, gentlemen, press photographers, please. You need to go on a short break now, please. Ẹ jẹ́ ká kúrò níwájú bí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Can we please cooperate for God's sake? Please, please, please. Thank you very much. Go on a short break. Go on a short break, please, please, please. Please go on a short break.
Ẹ lọ jókòó, ẹ dákun, ẹ má jẹ́ ó dàrú, ẹ má jẹ́ ó di bí ará oko.
Ẹ jẹ́ ká lọ jókòó díẹ̀ náà.
Àwa òjòjú ará oko níyì. Ẹ dákun, ẹ sún ẹ̀yìn.
Let's go on a short break, please. Thank you. Ẹ jẹ́ ká go on a short break.
Iṣẹ́ yín kúkú yé mi.
Ààyè sì ń bọ̀ tẹ́ẹ̀rẹ́ ìyá fọ́tò dáadáa.
Ẹ dákun, ẹ tiẹ̀ lè yá lọ́ọ̀kan. Ẹ jẹ́ á sún ẹ̀yìn díẹ̀, ẹ sún ẹ̀yìn, ẹ jẹ́ á sún ẹ̀yìn. Yẹ́ ẹ máa ń sọ fúnra wa ní ìsìn, iṣẹ́ kan náà la jọ ń ṣe o.
We need to call on the security operatives now to please come and assist us. Please.
Ẹ bá wa sún sẹ́yìn ni, àpò ẹ mọ̀ yà fọ́tò. Ṣebí kámẹ́rà yín ní long lens. Ikú bàbá yìí ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí nǹkan mi, akátá orun lójúgun, King Sunny Adé. Ẹ gbàgbé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, láìwọ láìgbò, Àtàndá Ìgbò, kábíyèsí. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Kákòpì, kábíyèsí ní jẹ́ bẹ́ẹ̀.
Àtàndá ní jẹ́ bẹ́ẹ̀. Royal Highnesses, dignitaries, all paying tribute to His Imperial Majesty the Alaafin of Oyo.
Àwọn ọba wọ́n ń ṣe kábíyèsí fún Aláàfin fún tayẹyẹ 80 ọdún tí bàbá ń ṣe lókè èèpẹ̀. Ọlọ́run jáwa náà dàgbà.
Let me mention very quickly that one of the early comers, dignitaries that arrived here is the former governor of Osun State, Ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá.
Òótọ́ ni, ọ̀kan lára ìkànnlú tó wà lára àwọn tó kọ́kọ́ dé síbi tá a wà yìí, ó ní gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, Ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá. Kára ó lé ńlá àkókò irú wọn, kára ó lé o.
Let me also chip in this information that we have some dignitaries in the house, and I'd like to start by recognizing that Her Excellency, the wife of the Iyalode of Yoruba land,
Bẹ́ẹ̀ni, ìyálóde ilẹ̀ Yorùbá.
Ayaba Lọ́sìn.
Bẹ́ẹ̀ni, kára ó lé o. Aya gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti wà ń bí, obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn, Dr. Mrs. Olúfúnṣọ́ Amósùn, ẹ káàbọ̀ o, aya gómìnà.
Moses, Dr. Morakinyo Oloyede is also here. Mr. Shupo Falana is the Managing Director, Chief Executive Officer of Glanville's Endowment Insurance Company, and of course, Dr. Mrs. Alonga Funto, Controller Human Resources, Wemabod Estates Limited, and Head Corporate Affairs Odua, Victor Ayetoro. They are all here. That's the full team of Odua. Another paper just reaching me says we have in our midst Her Excellency the Deputy Governor of Osun State, Otunba Laoye Tomori. Welcome, Your Excellency.
Gómìnà ìpínlẹ̀ Kogi, Alhaji Yahaya Bello, wọ́n ti rán aṣojú wa. Ẹni tó ń ṣojú wọn ní Architect Abdulmumin Ahmed Okara, tí wọ́n jẹ́ olùdarí SDG ní ìpínlẹ̀ Kogi. Àfihàn.
Vice Chancellor of Nile University of Nigeria, Professor Hussein Seth. And it will interest the whole house that next week Saturday His Imperial Majesty the Alaafin of Oyo will be conferred with a doctorate, honorary doctorate degree of the Nile University in Faraway Abuja, along with His Royal Highness Muhammadu Sanusi II, the Emir of Kano. That's good news ahead. And we also have in the house Yasar Oveni, that's in the house, the Director General of the Dawn Commission, Mr. Seye Oyeleye, you're welcome, sir. And of course, the Group Head, Property Development and Management of Odua Investment Company Limited, Mr. Tope Aroro, you're all welcome, sir.
Kí tó tẹnu bọ́ sọmọnà táwọn kábíyèsí kábíyèsí. Mo ní ọ̀rọ̀ yunifásitì tó dá lé ìgbé ní ọ̀bọ̀ sí. Ó ṣeun. Yọ yọ. Ó ṣeun. Ó ṣeun. Bẹ́ẹ̀ ni kẹ́kẹ́. Kábíyèsí. Wọ́n ti jẹ́ olórí ilé ẹ̀kọ́ yunifásitì yẹn fún odidi ọdún 12, 12 solid years. Ó ní bàbá.
We have in our midst the Provost, Federal College of Education Special Oyo, Professor Usman Kamaru Olayiwola, and the Chief Medical Director of Fawole Memorial Hospital, Oyo.
Níbi tí bàbá ti ń ṣe olórí ilé ẹ̀kọ́ gíga yunifásitì lọ́wọ́lọ́wọ́ báyìí, yunifásitì ti ìlú Maiduguri, gíwá àwọn ń bẹ ń bí, Professor Abubakar Njodi, akínyìn, ẹ káàbọ̀.
Ogiame Igenwolu, the Olu of Warri, is also here. We Welcome. Looking forward, thank you, to see the groups soon.
Tí mo bá lọ sí ilẹ̀ Ìjẹ̀bú, nílẹ̀ Ìjẹ̀bú, ní ọ̀dọ̀ àwọn ọmọ Ìjẹ̀bú, níjẹ̀bú Ajagalúwa, àwọn abìdí pọ̀ tẹ̀mọ́lẹ̀. Kábíyèsí, kábíyèsí tí wọ́n wá sojú fún Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú.
Engineer Akuni, the GMD, Mr. Tolaraji,
Àwọn Oòduà ní kí bàbá wọn.
Other members of the board paying tribute, homage to His Imperial Majesty, the Aláàfin of Ọ̀yọ́.
Abẹ́rẹ́ nǹkan mi, kábíyèsí nù pẹ̀lú àwọn ikọ̀ Oòduà.
Ìyá tí gèlè.
Ọba ń bẹ, èèyàn wà.
Ẹ gbọ́dọ̀ kó wọn kó gbogbo wọn ló gbọ́dọ̀ hàn o.
Àwọn tí a ń mú Oòduà lọ́wọ́ nù.
Aláùsá fìlà rẹ̀ dà. Ó ti fi pamọ́, ó ti fi pamọ́.
Kábíyèsí, kábíyèsí, níjọ́ tá a lọ fi ìpìlẹ̀ ibùdó àṣà, gbọ̀ngàn àṣà lọ́lẹ̀ ní Oòduà, ta ni wọ́n pè bí òṣèlú Láyíwọlá?
Ta ń làṣà?
Ta ń làṣà? Níbo làṣà ti bẹ̀rẹ̀?
Bí ẹnìkan tí ń sọ̀tọ̀ kú sọ̀jọ́ kan. Ah, kábíyèsí, ó yẹ yín lànà o. Mo ní léyìí tiẹ̀ pọ̀.
Tiẹ̀ tiẹ̀.
Ta ni ó yẹ lónìí?
Ta ni ó yẹ lọ́la?
Ta ni ó yẹ lọ́la?
Àtàdá, má pè mọ́ bá olóyè, mo pè ọ́ lórúkọ ó kọ báyìí láàkọ́bá aládé. Kíní kan máa dùn mọ́ mi. Bí ẹnìkan ti wí ń jò ní àná láwùjọ. Àbẹ́rẹ́ rí nǹkan bí mo lóore ọ̀fẹ́ bí kábíyèsí ṣe kàǹkà tó tí a nípínlẹ̀ Ọ̀yọ́, obìnrin takuntakun bí erin yako, ẹni tó ti fìgbà kan jẹ́ adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, obìnrin àkọ́kọ́ tí ó kọ́ darí àwọn ọkùnrin nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ẹ̀ ń wò lójú ìwòran wa. Àbẹ́rẹ́ rí nǹkan bí obìnrin bí ọkùnrin. Àbẹ́rẹ́ rí nǹkan. Ẹ jẹ́ kí n lọ sí ilẹ̀ Ìjẹ̀bú sẹ́ẹ̀. Àwọn ọba, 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 ọba ní ilẹ̀ Ìjẹ̀bú. Ọba kéèké Adénúgà Èkúmọ̀wé ti àgọ́ òye oṣù kábíyèsí o. Ọba kéèké Awóbàjò.
But they have come to do havoc.
Wọ́n ní tí wọ́n wá ṣe.
So we need to be very careful.
Ẹ jẹ́ á ṣọ́ra dáadáa. Ọlọ́run ṣàánú wa. Mo ti kí bàbá wa Elérúwà, Ọba Samuel Adébáyọ̀ Adégbọlá Akíndélé, bẹ́ẹ̀ ni. Mo sì ti kí Òǹpẹ̀tù Ìjẹ́rù, mo sì ti kí Onípẹ̀ ti Ìpẹ́. Látẹ̀kọ́, àwọn tí wọ́n wá sojú ọba ti ìlú Èkó, ní Ọba of Lagos, Àgbàoyè Ọpẹ́lúwà, Onídò ti Èkó, kábíyèsí o, kábíyèsí. Bákan náà ńlá tún kí olóyè Sàsí ti Èkó, kábíyèsí o. Ọsọlọ ti Ọsọlọ, Ọsọlọ Ọsọlọ, Ọsọlọ Ọsọlọ, Ọsọlọ tìlú Ìsọlọ lẹ́kọ̀ọ́, ọba kéèké Agbábíàká, kábíyèsí o.
Of today's celebration is the formal presentation of a book, The Alaafin of Oyo. And distinguished Professor Emeritus is billed to do the review. When it's time, you will see him.
But we need to mention that he is Professor Emeritus Anthony Ijaodola Ashiwaju. When the time comes, we'll get to see him. You are welcome, sir.
Wọ́n ní kó yé wa pé a ṣe ìfilọ́lẹ̀ ìwé kan, kì í ṣe ìwé lásán o, ìwé ńlá gbáà ni. Mo sì mọ̀ pé ìwé tá à ń wí yìí nípa bàbá wa tí à ń torí ẹ̀ ṣe lónìí náà ni. Bó bá tó àkókò ẹ̀ rí ẹ mọ̀. Ẹni tí ó ṣe àgbéyẹ̀wò ìwé ọ̀hún wọn ni ọ̀jọ̀gbọ́n Anthony Iyọlá Aṣíwájú. Ààrẹ Ọ̀nà Kakanfò.
Jẹ́wọ́ o, jẹ́wọ́ o.
Ẹ má sì mí gbọ́ o, mo fi jọ yín, mọ̀kàn ní wo bó ti mọ̀ pé mo fọ́ lẹ́wọ̀.
Àbọ̀ fẹ́ ta kàngbọ̀n. Ó tó bẹ́ẹ̀. Go ahead.
May I also announce the presence in our midst of the former Honorable Commissioner for Finance, Oyo State, Mr. Zakich Delabu. Welcome, sir.
Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín towótowó, ẹ káàbọ̀. Ní Yewa lọ́hùn, Olú ti sàwọ́njọ Yewa, Ọba Michael Ọ̀dẹ́rìndé, mo ṣe kábíyèsí o.
Say make dem come pursue, no possible. But this people, they want to see it for screen, please.
Oníkògbó ti Kògbó Yewa, Ọba Ẹnjìníà Nurudeen Ọ̀sọ́jà, kábíyèsí o, kábíyèsí o. Oníhùnbọ tí ìhùnbọ Yewa, Ọba Joseph Ọlámídé Adéṣíyàn, kábíyèsí o. Gbogbo yín mo kí mo lólódì kankan o bí tí wù ọmọ.
So, may I also recognize the presence in our midst of Professor Akin Alao from the Department of History of Obafemi Awolowo University. He has played a key role in today's event, and I want to personally say thank you to you publicly, sir, for the role that you have played.
Aláìsí history àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Mo kí ọ̀jọ̀gbọ́n dáadáa.
We also want to recognize specially a father, a mentor, a man who has made several contributions, especially to the health sector of Nigeria. He's won several awards locally and internationally and is celebrated within and outside Nigeria. That's no other person but Emeritus Professor Oladipo Akinkugbe. Thank you for coming, sir.
Ìyálóde tilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni a ti kí màmá lẹ́ẹ̀kan, ẹ jẹ́ á tún wọn kí. Màmá wa olóyè Àlàbá Lọ́sìn, ìyálóde ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni mo kí màmá wa, kò ní rẹ̀ yín o.
That's our mother, our very dear mother, the Iyalode of the entire Yoruba land, Chief Alaba Lawson. God bless you, ma'am. May I also announce that the Executive Governor of Kogi State, Alhaji Yahaya Adoza Bello, is ably represented on this occasion by his special advisor on SDG, Architect Abdul Mumin Ahmed Okara. Thank you for coming all the way from Kogi State to honor Kabiyesi.
Mo ti kí mọ́ríyẹ ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan, Dr. Rahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn JP. Ẹ jẹ́ kí n lọ sílùú Ọ̀yọ́. Mo kí yín o, mo kí yín tìwé tìwé. Àgbà oyè Yusuf Akínadé Ayọ̀ọ́lá bá sọ ọ̀run lẹ Ọ̀yọ́ nu bàbá kára ó lé o. Mo kí yín o. Àgbà oyè Àsìmíyù Àtàndá, àgbà akin ti ilẹ̀ Ọ̀yọ́, mo kí yín. Àgbà oyè Lámídì Oyèwálé Sàmú tọ̀yọ́, bàbá Sàmú, mo kí yín.
Àgbàoyè Shehu Rasheed Adémọ́lá Alápìnni ti ilẹ̀ Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ Mèsì nu, àwọn Ọ̀yọ́ Mèsì. Mo kí yín o, mo kí yín o lóko ọkú bàbá yèyé, mo kí yín o, ẹ káàbọ̀.
All right, distinguished ladies and gentlemen, we know that there are still quite a number of dignitaries that are yet to be recognized here. But on behalf of the celebrant, our father, His Imperial Majesty, Oba Lamidi Adeyemi III, we want to say to you that you are highly welcome, you are highly appreciated, and that we love you. Please, if your name has not been mentioned for any reason, we'd like you to know that it is not intentional. And we want you to know that you are very welcome. Please let me look at the person sitting next to you. Tell them you are welcome. Tell them you are appreciated. All right, thank you so very much, distinguished ladies and gentlemen.
Lámídì ń dára, Aláàfin ń dára, àwọn ayaba, kábíyèsí o, àwọn ọmọ ọba, ẹ wọ́n bínú tèmi.
Beautiful princesses.
Àwọn ọmọ ọba nu, àwọn ayaba ń bẹ ń kalẹ̀, àwọn ayaba wà ń kalẹ̀.
Ọba Dr. Frederick Ẹnitọ́lọ́run dá Ọbátẹ́rù Akírun tán àkí kábíyèsí ọba Akírun tán káàbọ̀.
Olúgbò tí ilẹ̀ Ògbò.
Bẹ́ẹ̀ni.
Ọba Frederick ẹni tí Ọlọ́run dá Akíruntan Ọbátẹ́rù, kábíyèsí o.
The paramount ruler and prescribed authority, Olugbo of Ugboland, Chairman Yoruba Obas Conflict Resolution Committee, Chancellor Ondo State University of Science and Technology, Okitipupa, and Chairman Oba Petroleum, His Imperial Majesty Ọ̀gọ̀lẹ́ Ọba Dr. Frederick Ẹnitọ́lọ́run dá Ọbátẹ́rù Akínrúntán Okoro Ajiga the First. You are welcome, Your Imperial Majesty.
May I also announce the presence of Rear Admiral Sonny Alade, the Balogun of Akure Land, representing the Deji of Akure, Ọba Aladetoyinbo Ogunlade Aladelusi, the Odudu II. You're welcome, sir.
Gbogbo ẹ̀yin ayaba pátá, gbogbo yín ni mo mọ̀ kí. Mo kí ìyá ilé kótó, màmá wa, gbogbo ara ni mo sì fi kí yín. Mọ̀ ń bọ̀, mo tí ì dé o màmá.
Ìlú Ìlàjẹ òun lẹ́ ń gbọ́ yẹn tí wọ́n fi bá ọba Akírun kẹ́yẹ wọlé. Ẹ ṣé o. Ẹ jọ̀wọ́ lẹ́ẹ̀kan sí, a fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwa tí a jẹ́ ẹmẹ̀wà kábíyèsí tí a bá wọn wọlé. Ìtàn Ògúnwùsì Ọ̀jájá the First, Ọọ̀ni of Ilé-Ifẹ̀. Welcome, Your Imperial Majesty. The Ikú Bàbá Yèyé is waiting to receive you. Yes.
Ọọ̀ni Ifẹ̀. Ọ̀jájá kìíní.
Ọba Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì, kábíyèsí o. Ọ̀jájá kejì, kábíyèsí, kábíyèsí o. Ọ̀ọ́nìrìṣà, kábíyèsí.
His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, Ọọ̀ni of Ilé-Ifẹ̀.
Kẹ́ẹ̀rí àṣà.
Bẹ́ẹ̀ ni o.
Kẹ́ẹ̀rí àṣà, kẹ́ẹ̀rí àṣà.
Onírúurú làṣà.
Kábíyèsí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ làṣẹ.
Bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Ìdálù ń ṣèlú.
Bẹ́ẹ̀ ni, eégún ní gbowó òde Òṣogbo, òòṣà ní gbatilẹ̀ bòmí. Kábíyèsí. Kábíyèsí. Ọ̀ọ́nìrìṣà, kábíyèsí. Wọ́n ń bá ọba Lámídì yíyọ̀ náà ní fún ti ayẹyẹ àjọ̀dún 80 ọdún yìí náà ni.
Ó tiẹ̀ mú àkíyèsí kan tí mo rí wálé.
Mo gbọ́.
Ah, agogo yìí o. Ẹ ṣé.
Kábíyèsí.
Wálé.
Wọ́n dáhùn.
If you watch very curiously, I stand to be corrected though, adé tó wà lórí kábíyèsí Ọ̀ọ̀ni, ó dàbí pé àkànṣe ni fún ti ayẹyẹ ọjọ́ ìbí ikú bàbá yèyé.
Àbẹ́ẹ̀ rí nǹkan bí.
Ah,
Ó dàbí nǹkan o.
Àbó rírí lórí wọn.
Àbẹ́ẹ̀ rí yìí rí o.
Èmi náà ò rí rí o.
Àbẹ́ẹ̀ rí yìí rí o. Àbẹ́ẹ̀ rí àbí orí olókun.
Mo tajú kan, mo rí bàbá wa àgbà, àgbà òṣèlú, àgbàlagbà nínú àwọn Yorùbá, bàbá wa Ayọ̀ Adébánjọ. Àwọn náà ń tẹ̀síwájú, wọn fẹ́ wá kí ikú bàbá yèyé.
Kábíyèsí. Ẹ̀yà lọ́nà fún bàbá wa Adébánjọ.
Ẹ jẹ́ kí bàbá Adébánjọ ó kọjá o.
Ẹ jẹ́ wọn ó rí Aláàfin o. Ẹ máa wulẹ̀ bàbá. Kábíyèsí. Ìyá Dodo, ìyá Lẹ́kọ́tọ́, ìyá Màlábà, ṣé ń gbóhùn ẹnu mi o? Iṣẹ́ tá a bá rán kọ̀ ní kò jẹ́. Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́ jẹ́ lónìí o, ẹ máa ń sàmí o.
Wálé Rufai.
Wọ́n dáhùn.
One thing makes me very happy today.
Nǹkan kan tó máa
This is, distinguished ladies and gentlemen,
Ọ̀ sórí ìlú
ẹ bó ti ṣe.
Eriwo yà. Eriwo yà yàgò àyàtọ̀. Ọmọ eriwo ọ̀sẹ̀ pé.
We like to reiterate that any moment from now, the Vice President of the Federal Republic will be joining us in company of the Chief Host, His Excellency, the Chief Executive Officer of Oyo State, Most Distinguished Senator Abiola Ajimobi. They're already on their way And I know we shall all be happy to receive them.
Gbogbo àwọn ọmọ ọba pátá ní gbàlejò lónìí ọ̀làgbà. Látòrí Barrister Adéyẹmí tí lọ tí dórí skimẹ̀ ọ̀dà mi gan. Ayẹyẹ tòní tó lé kíkà lẹ́yìn tá a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ fún àjọ̀dún bàbá lọ́yọ̀ọ́, àtúnpè nìbàdàn bẹ́ẹ̀ ni.
We also have Chairman House Committee on Works, Honorable Abiodun. Orúkọ náà ṣàṣejì sí mi, tí n bá sí pé wọ́n sọ fún mi náà ni.
Wọlé jẹ́ àwọn.
Abiodun Tọ́gùn ìsìn wá sí o. Àgbà àgbà. Next, Chairman House Service Committee, Honorable Fatai Olùwà. Aha, ẹ ṣé. Next, Chairman House Committee on Youth and Sports, Honorable Adedamola Richard Kasumu. And of course, Honorable BC Yusuf. That's all from the Lagos State House of Assembly, led by the Speaker, Right Honorable.
Gbogbo ikọ̀ àwọn aṣòfin yòókù ni wọ́n kún wọn sòdí sí wá síbi ayẹyẹ ọjọ́bí kábíyèsí Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta. Beloved Honourable Justice Ẹni Ẹ̀sán ọmọ kìí o. Honourable Justice O.O. Ọlátúnjí, Beloved, mo kí yín o. The Deputy Chief Registrar, màmá wa O.A. Ògún, tí wọ́n ti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ wa rí, àti Barrister Káyọ̀dé Ọlámìràn Ògúnyìnlákí o, àkìíkàwọ̀.
Ogiame, afọṣẹ, afọrẹṣẹwẹrẹ, erùbọ, ẹkùnpẹ́ sọ, sún ò bàbá, àṣà ẹ̀ má sọ àsọ, Ogiame, ẹkùn, ẹkùn. Distinguished ladies and gentlemen,
Bí mo gbọ́ gbogbo ẹ̀ mọ́ gbẹ́kùn.
We announce to you the arrival of Chief Mike Odeli, the Olorogun of Warri Kingdom. Also, a prince from Warri Kingdom, Prince Yemi Pius Emiko, a senior management staff retired of Chevron Nigeria Limited. We welcome you. Distinguished ladies and gentlemen, once more, we appreciate your presence. Thank you.
Ẹ fèdè yín kí gbọ́. Ó yẹ fèdè yín.
Who are you? Tell us, we need to know you. Okay. Thank you, Honorable Barrister Oki David Eyitemi. Thank you very much.
All right, welcome in once again, Ogiame Ikenwoli the First, the Olu of Warri Kingdom. Welcoming all our people from Itsekiri. Itsekiri Dede Mukiano Akabo. Welcome to Yoruba land, welcome to Ibadan land. Welcome to your state.
Ṣe rí i pé ọ̀kan náà ní gbogbo wa. Wíwìkúwì ń jẹ́ òun àná, àmọ́ sáwọn ti pa òun dá o. Wọ́n ti pa òun dà báyìí. Ọba Lámídì wà ń kalẹ̀. Ahan. Ahan. Ẹ Ó dojú ẹ̀ nù.
Egungun ẹran tí káyé aborí gbogbo. Òkèlè rabata tí nínú ọ̀kánjúà. Nílẹ̀
Ǹjẹ́ ẹ mọ̀ tí mò ń rí ní the beauty of traditions?
Fantastic.
Bẹ́ẹ̀ni, ẹwà àṣà àti ìṣe Yorùbá ń bẹ níbi tá a wà yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò, tẹ́ ẹ̀ rí nǹkan ṣebí ń tẹ́ ẹ jókòó tì náà nù àṣà wa ni. Lámídì Ọláyíwọlá Ìgbò Àtàndá Ìgbò ọwà ń kalẹ̀. Ọ̀ọ́nìrìṣà Ọ̀jájá kejì wọ́n wà ń kalẹ̀.
Wale.
Olú tí wọ́n rí wọ́n wà ń kalẹ̀. Àṣà wà ń kọ́ lura wọn, ojú kan náà ni wọ́n wà ń tọ̀. Àmọ̀ dúpẹ́ o.
Yes, I think Right Honorable Obasa is the chairman, Conference of Speakers in Nigeria. The Right Honorable Sir.
Alága gbogbo àwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin àbí nílẹ̀ Nàìjíríà.
Lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ni.
Ah, adarí ilé ìgbìmọ̀ aṣòfin tèkó, bàbá wọn Ọbaṣá, àwọn alága.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Ara tá à ń sọ rèé o. Ẹ wo compliance.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a sọ̀rọ̀ ní sẹ́rí nǹkan sẹ́rí bá a lajú lẹ̀ yìí.
Welcome them, welcome them. Welcome them, welcome them. Yeah. Thank you, welcome.
Ladies and gentlemen, we would like to kickstart this program as I ask all of us please to stand for the national and the Oyo State anthems. Shall we all stand? Thank you.
Drop your camera. Stop camera.
Àdúrà ìbẹ̀rẹ̀. Ẹni tí yóò gba àdúrà.
Puts one down and lifts up another. We praise you for this glorious moment in the life of your son and our King, His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Dr. Lamidi Ọláyíwọlá Àtàndá Adéyẹmí III, Aláàfin of Ọ̀yọ́, who at this time is rejoicing in your presence for attaining the age of 80 years. Thank you, Lord, for his life and for his impact on our society, on our community, and our country. In this moment of rejoicing and celebrating, Lord, we commit him to your care, to your keeping, praying you will continue to endow him with strength and health and all the wherewithal that will enable him to impact our society more, to give directions, and to be an exemplar in the things that will bring the greater glory of Nigeria to the fore. Bless his family, bless his kingdom, bless Oyo State, and bless the Federal Republic of Nigeria. That all of us will live in peace and tranquility, enjoying your protection and moving forward as the leader of Africa. Father, take glory for all you are going to do for us and to us today. And at the close of this ceremony, may all honor, glory, might, and majesty redound to you and you alone. As we have prayed in Jesus' name. Wàá jayé pẹ́ ọba wa, àjíǹde á jẹ́ títí. Ó jayé pẹ́ ọba wa, àjíǹde á jẹ́ títí. Àjíǹde á jẹ́ títí ò kọ́ba ró lórí ránṣẹ́. Àjíǹde á jẹ́ títí, kọ́ba ró lórí ránṣẹ́ o. Wàá jayé pẹ́ ọba wa, àjíǹde á jẹ́ títí. Àṣẹ o.
Àṣẹ o. Alhaji Taofik Akeugba Gold ọmọ.
Members of the State Executive Council, local government chairmen, service commanders, members of the diplomatic corps, captains of industries, the academia, distinguished Nigerians, gentlemen of the press, ladies and gentlemen. When a man attains the age of 80, he is celebrated. When an imperial majesty clocks 80, his domain and his constituency roll out the drums. And when an Alaafin steps into the octogenarian age, the Oyo Mesi and the entire Oyo Empire celebrate him with pomp and pageantry and with glitz and glamour. And when Iku Baba Yeye Aláṣẹ Èkejì Òrìṣà clocks 80, the whole nation assemble in unity and with splendor in celebration of the custodian and repository of Yoruba culture and tradition, including even the number one citizen of Nigeria, who is here by proxy, representing Mr. President and also representing himself. And so on behalf of the Oyomesi, the Ayabas, the princes and princesses, and the entire Oba Lamidi Adeyemi dynasty of Oyo Kingdom, I have the privilege and the honor to welcome you all to this red letter day as we celebrate a monarch who is growing in age but not growing old. Together with my brothers and colleagues standing here with me, we will be packaging the formal aspect of this program into, as much as possible, a 1.5-hour capsule.
To this august occasion.
Where we have gathered to celebrate a great man in every sense of the word. A man who means different things to different people. To his enemies, he is stubborn, obstinate, controversial, and feared. Ọláìwọlá, mo rí ọ o, mo rí ọ lóde, mọ̀mọ́ fíà rẹ̀. Tọmọdé bá ṣubú, àwo wájú o, tágbà bá ṣubú, àwẹ̀yìn o. Ọláìwọlá, mo rí ọ o, mo rí ọ lóde, mọ̀mọ́ fíà rẹ̀. To the sportsmen and women, he's a boxer, which perhaps explains his pugilistic attitude to life. He's a fighter to the core, a man who will not run away if you dare challenge him to a fight, and be sure that he will give you more than you bargained for. So be careful if you challenge him to a fight, be ready for a war. To the politicians, he's a political strategist whose favor and support is to be curried. If you doubt me, ask His Excellency Governor Ajimobi and others who have benefited from his political support, and they will confirm what I'm saying. To the traditionalists, he's the epitome of culture and tradition. His manner of speech, dressing, carriage, demeanor, dancing step, chanting of oríkì.